Ààrẹ Tinubu sọ̀rọ̀ fúngbà àkọ́kọ́ lẹ́yìn ìgbà tí wọ́n jáwé gbélé ẹ fáàrẹ, ìyẹn governor Central Bank, wípé Emefiele wà mọ́ ọ lọ. Ẹ wá gbọ́n tí Tinubu sọ o. Ó ní sẹ́ rí nígbà tí Emefiele tó fi jẹ́ governor Central Bank, nǹkan mà bàjẹ́ o. Ṣùgbọ́n bó o ní level tí nǹkan bàjẹ́ dé, ẹ wá gbọ́ gbogbo ọ̀rọ̀ tàṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìyẹn ààrẹ Nàìjíríà, ohun tó sọ o lórí ọ̀rọ̀ Emefiele. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ń sáré gbé yín débẹ̀ o bó ṣe ń lọ. Ìròyìn èyí tó tẹ̀ wá lọ́wọ́ òun láti rí o, níbi tárí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ti ń sọ̀rọ̀ o lórí ọ̀rọ̀ Emefiele. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ rí i pé bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn tàṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó gbàjọba gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà, gbàrà tó dé òun ni wọ́n jáwé gbélé ẹ̀ fún gómìnà, ìyẹn gómìnà ilé ìfowópamọ́ àpapọ̀ wa, ìyẹn Central Bank, ìyẹn Emefiele. Aṣíwájú Tinubu wa ń bá àwọn ọmọ Nàìjíríà tó wà nílùú France sọ̀rọ̀ lánàá o. Aṣíwájú wa sọ̀rọ̀ ìgbà tó débi ọ̀rọ̀ Emefiele, ó ní a a a a Emefiele bà nǹkan jẹ́, gbogbo nǹkan tí ń jọmọ́ bí ọrọ̀ ajé, ìyẹn tó jẹ́ ti Nàìjíríà, gbogbo ẹ̀ ló rà ní ṣèdín nígbà tí Emefiele tó fi lóun jẹ́ gómìnà Central Bank. Ó ní a bàbá ní parọ́ o, Emefiele bà nǹkan jẹ́, ìṣòro pọ̀. Ó ní ṣe bẹ́ẹ̀ máa rí i. Ó ní ẹ wo owó dọ́là, ẹ wo owó dọ́là. Wọ́n wá sọ ọ́ di wípé àwọn tó bá lówó láwùjọ nìkan, àwọn ni wọ́n ń ṣe kíni, ni wọ́n ń lórí ọ̀fẹ́ sówó dọ́là. Ó lẹ́wàá rí wípé àwọn kan ta dọ́là níye báyìí, àwọn kan ta dọ́là níye báyìí. Ó lóríṣiríṣi price ló wá wà ń ta. Ó ní bá a ṣe wá dá Emefiele dúró, a ní lọ́kàn láti túlùú ṣe, láti jẹ́ kí gbogbo nǹkan wọn lọ lẹ́sọ̀lẹ́sọ̀, kí gbogbo nǹkan ó dáa. Oníṣẹ́ wa rọ̀rọ̀ Emefiele níbi tó dé dúró, Emefiele wà pẹ̀lú ìjọba. Emefiele ó náà ti wà, ó ní Emefiele wà lọ́wọ́ àwọn authority, wọ́n ń ṣèwádìí ẹ̀ lọ́wọ́lọ́wọ́, gbogbo bó ṣe ṣe, gbogbo bí gbogbo nǹkan ṣe tó fi jẹ́ kí ètò ọrọ̀ ajé Nàìjíríà tó fi dé ó dojúrú, tí gbogbo ẹ̀ wá ń rà tí ń ṣèdín. Ó ní gbogbo ẹ̀ ó ń bẹ̀ ń bẹ̀. Ó ní ẹ má jẹ́ ń sọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ Emefiele. Ó wá níṣẹ́ rí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ lórí ọ̀fẹ́ tẹ́ ń wò mí, ó ní a ti dé. Ó lóun náà mọ̀ wípé ìṣòro Nàìjíríà wípé ó pọ̀, ó wà enormous. Èèbó tí bàbá sọ nìyẹn o. Ó ní ìṣòro Nàìjíríà ó ló pọ̀ gan-an, ó lóun gan mọ̀. Ó ní ṣùgbọ́n òun gbáradì láti wá gbogbo ojútùú sí gbogbo ọ̀rọ̀ ìṣòro tí Nàìjíríà ń dojúkọ. Ó ní pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé. Ó ní tẹ́ bá rí, ó ní láyé ìgbà kan, ó lẹ́yìn ìgbà tí Emefiele tó jẹ́ gómìnà Central Bank, ó lẹ́ máa rí wípé àwọn tí wọ́n ń lówó, tí wọ́n ń jẹ, tí wọ́n ń yó bí erin nínú owó Nàìjíríà, nínú economy Nàìjíríà, ó láwọn péréte ni. Ó lẹ́rìí pé wọ́n kéré jọjọ ni, wọ́n kéré jọjọ. Ó láwọn nìkan ni wọ́n ń jẹ, tí wọ́n ń yó, tí wọ́n ṣekùn bàkíà bàkíà. Ó ní taasì ló gbà wọ́n láàyè. Ó ní economy tí wọ́n ń rọ̀ ní ṣùgbọ́n abẹ́ Emefiele ni. Ó lòun ní. Ó ní ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró báyìí, a ti dé o láti yanjú gbogbo ohun tó wà ńlẹ̀. Ìyẹn ni wípé gbogbo ètò ọrọ̀ ajé tí gbogbo ẹ̀ ń ṣòjòjò, tí gbogbo ẹ̀ ń dojúrú, ó láwọn ti dé báyìí láti yanjú gbogbo ẹ̀. Ó ní ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà ní France, ó lẹ́yìn náà mọ̀ ìgbà tẹ́mẹ́fiele tó wà níjọba, ó ní mélòó nínú yín ní send owó sáwọn ẹbí, ní send owó sí ìyá, ní send owó sáwọn ẹbí wọn mọ́, ní kàntí ẹ̀ ń send owó pé òun fẹ́ ṣe nǹkan sílé? Ó ní kò sí. Ó ní kídẹ̀ ló fà á? Ó ní torí ọ̀rọ̀ owó. Ó ní bá bá sọ pé dọ́là iye kan ní lónìí, àwọn kan ló lórí ọ̀fẹ́ sí. Ó lẹ́ẹ̀ máa wá rí wọn, wọ́n wá ń gbé Ghana must go gangan gangan, àwọn tí ò kàn tiẹ̀ tó nǹkan kan. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà wá ń jìyà, gbogbo ọ̀rọ̀ economy ó wá dojúrú lábẹ́ Emefiele. Ó ní sẹ́ rí Emefiele, ó láwọn aláṣẹ wọn ò bójútó ọ̀rọ̀ Emefiele. Ó lọ́kàn tiẹ̀ ti wà, ó ti wà lábẹ́ àwọn authority tí wọ́n ń ṣe gbogbo tí ó yẹ kí wọ́n ṣe lórí Emefiele. Ó nítorí ẹ̀, ó ní gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà ní France, ẹ má bẹ̀rù o. Ó ní àwọn ti dé, àwọn ó ṣètò gbogbo economy tí gbogbo nǹkan máa lọ déédé. Kódà ẹ̀yin tẹ́ wà lókèrè, inú yín gan ó dùn láti fowó ránṣẹ́ lé, tó jẹ́ pé gbogbo nǹkan tí ó sì máa lọ ní mẹ̀lọmẹ̀lọ. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ààrẹ Nàìjíríà, òun ló ń bá àwọn ọmọ Nàìjíríà tó wà ní orílẹ̀-èdè France, ló ń bá wọn sọ̀rọ̀ lánàá òde yìí o, látàrí ìpàdé àgbáyé lórí ọ̀rọ̀ ọrọ̀ ajé èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nílùú France tí òun náà lọ kópa níbẹ̀. Bákan náà, Aṣíwájú Tinubu sọ, ó ní ṣe wá rí Emefiele, Èyí tá a jáwé gbélé ẹ̀ fún wọn láti jáwé gbélé ẹ̀ fún kí gbogbo nǹkan kó lè tò, òun ló jẹ́ ká jáwé gbálé ẹ̀ fún Emefiele. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé gbàrà tàṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n jáwé gbélé ẹ̀ fún Emefiele, ìyẹn gómìnà Central Bank, làwọn àjọ DSS ni wọ́n he Emefiele o. Kíá bí wọ́n ti he, kódà nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Emefiele ń bẹ lọ́dà àjọ DSS nílùú Àbújá níbi tí wọ́n ti ń fọ̀rọ̀ wá lẹ́nu wò lóríṣiríṣi. Kódà àwọn ìròyìn kan tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ti jóyè wá wípé wọ́n ti lọ wọlé rẹ̀, wọ́n ti gbogbo ọ́fíìsì, gbogbo ibi tó yẹ kí wọ́n máa wò, wọ́n ti wálé rẹ̀ lẹ́kọ̀ọ́, wọ́n ti lọ tàbújá. Wọ́n ní nígbà tí ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, ìwádìí tó lágbára ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ o lórí ọ̀rọ̀ ó ṣe Emefiele kò ṣe Emefiele. Wọ́n ní àwọn authority wọ́n mọ̀ ṣe kíni, gbogbo tó bá yẹ lórí ọ̀rọ̀ yẹn wọ́n mọ̀ ṣe. Aṣíwájú Bọ́lá Ahmed tó wá tẹ̀síwájú, ó mẹ́nu kàn án wípé ṣe rí nígbà tí òun jẹ́ gómìnà gẹ́gẹ́ bí gómìnà nípínlẹ̀ Èkó, ó ní èló ní IGR ti Lagos State tí wọ́n ń generate ńgbà yẹn. Ó ní ṣùgbọ́n ńgbà tó ń dé, òun kó àwọn èèyàn kan mọ́ra, àwọn jọ ṣiṣẹ́ yẹn, gbogbo ẹ̀ sì wá lójútùú. Ó ní ẹ wò ìpínlẹ̀ Èkó lè ní. Ó tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀ o, ó ní iṣẹ́ rí gbogbo èèyàn ọmọ Nàìjíríà, tá a bá lè ní sùúrù, ó lóun mọ̀ ní tòótọ́ o pé ìṣòro Nàìjíríà pọ̀, ó ní ṣùgbọ́n tá a bá lè ní sùúrù, tá a ní ìpamọ́ra, tá a sì ní determination tó lágbára, ó ní láìpẹ́ láì jìnnà gbogbo tí ò tó Nàìjíríà, ó ní yóò tó, yóò ṣẹ́kù. Ó ní ẹ̀yin tẹ́ wà ní France, èmi náà ti jẹ́rú èèyàn báyìí nígbà kan rí. Ó nígbà kan mo ti gbé United States of America, mo ti gbé London rí, èmi náà ti ṣe security rí. Gbogbo tẹ́ ń go through gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà nílẹ̀ òkèrè, gbogbo ẹ̀ pátápátá òun ló yé mi. Ó ní ṣùgbọ́n ẹ jẹ́ á fọkànbalẹ̀ torí pé ojútùú ti dé sọ̀rọ̀ Nàìjíríà. Ààrẹ Aṣíwájú Tinubu òun ló ń bá àwọn ọmọ Nàìjíríà, ló ń bá wọn sọ̀rọ̀ o lórílẹ̀‐èdè France, ìyẹn lánàá òde yìí, ìyẹn lọ́jọ́ Friday àná òde yìí lásìwájú ló ń bá wọn sọ̀rọ̀ ní orílẹ̀-èdè France. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, àtúntò mú ròyìn kan wá fún yín lórí ọ̀rọ̀ bọ́dà. Ìròyìn ayọ̀ kan ń bẹ lórí ọ̀rọ̀ bọ́dà. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́ tẹ́ ń wò ó, gbogbo ọ̀rọ̀ tá a sọ, gbogbo ohun tí aṣíwájú sọ yìí, bó o lẹ̀yin ṣe rí sí, ojú wo lẹ̀yin fi wò ó, ìyàwó ló kọ sí yín, ṣé bó ṣe rí ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin èèyàn máa comment, kẹ́sì mọ́ bá wa share fídíò yìí kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa, káwọn náà lè mọ àwọn nǹkan tó ń ṣe kíni tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Báwọn ìròyìn míì tuntun bá tó ṣe ń tẹ̀ wá lọ́wọ́, a tún mọ̀ mú wá, a máa máa gbé yín débẹ̀, tójú jẹ́ pé ojú tí yín náà ò ní fọ́, tẹ́tí yín náà ò sì ní di sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àwọn ìlú wa, pàápàá jùlọ gbogbo ilẹ̀ Yorùbá àti Nàìjíríà. Ṣùgbọ́n fún ti sáà yìí kò ní jù báyìí lọ. Bẹ́ẹ̀ Yorùbá ti wá subscribe sórí ìkànnì wa, ẹ má gbàgbé ẹ subscribe sórí ìkànnì Araba TV. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ tí ń rè, kẹ́sì tan notification bell yín. Tẹ́ bá ti gbé tan notification bell yín yẹn, all bẹ̀ ní kẹ́ ọ̀rá gbọ́wọ́lé. Bá ti gbọ́lé, ó túmọ̀ sí pé gbogbo ètò tá a bá ń ṣe pátá ní ó mọ̀ notify yín. Bákan náà lórí Facebook, a wà lórí Àràbà Tẹlifíṣàn náà ni lórí Facebook, ẹ follow wa kẹ́ ẹ sì tan notification yín lẹ̀. À ń bẹ lórí TikTok náà, ẹ follow wa, ẹ tẹ notification yín lẹ̀ kẹ́ lè lórí ọ̀fẹ́ láti mọ gbádùn gbogbo àwọn update èyí tá a mú wá fún wa lóòrèkóòrè. Kò ní jù báyìí lọ, tó bá tún dìgbà míì, á tún mọ mú tuntun wá bó ṣe ń lọ.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.